Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Àwọn ọba ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti péjọpọ̀ láti ṣe àdúrà fún Bọ́lá Ahmed Tinubu. Láìpẹ́ yìí ni Bọ́lá Ahmed Tinubu gbé ìpolongo ìbò ẹ̀ lọ sí ìlú Èkìtì. Káyọ̀dé Fáyẹmí àti gbogbo àwọn gómìnà tó kù ni wọ́n kí Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn láti dé ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ọmọ ìlú Èkìtì jáde lápapọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu àti láti ṣe àtìlẹ́yìn fún. Wọ́n sì ń kọrin wípé dandan dandan ni kó dé ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, àwọn ọba ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti péjọ pọ̀ láti ṣe àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ṣe àdúrà lóríṣiríṣi. Wọ́n ní pé dandan ni Bọ́lá Ahmed Tinubu máa dé ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì tún bẹ̀ẹ́ wípé kó ṣe gudugudu méje yàyà mẹ́fà, torí pé ó ti pẹ́ tí Yorùbá ti débẹ̀. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní láti 1999 ní Yorùbá ti tẹ ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn rọ̀ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ẹ̀tọ́ bó tó yẹ tó yè koro fún àwọn ọmọ Nàìjíríà gbogbo. Máa fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí àwọn ọba ilẹ̀ Èkìtì tí wọ́n sọ.
Wa ẹnu ọ̀gá sí gbogbo wa kí a lè papọ̀ ṣe. Àjúbà Olúwa Ọlọ́run Olódùmarè, ọba tó jẹ lórí gbogbo ayé àti ọ̀run àti òkun, ọba tó ju gbogbo ọba lọ, ọba tó ń fọba jẹ, ọba tó fàwa náà jẹ, òun làwa kí pè, làwa bẹ̀ nípa ọ̀rọ̀ nílé ní. Èdùmàrè, àjúbà yín o. Gbogbo àdúrà tá a fẹ́ ṣe lónìí, kẹ́ bá fàṣẹ sí i. Àṣẹ tọ́lọ́run fi fọ́jọ́, òun lọ́jọ́ fi ń yọ. Àṣẹ tọ́lọ́run fóòrùn, òun lòrùn fi ń ràn. Àṣẹ tó fún iná, iná fi ń jógbó. Àṣẹ tọ́lọ́run fún mi lomi fi ń poró iná. Àṣẹ tọ́lọ́run fún wa lénìí, òun náà la fẹ́ fi súre fún aṣíwájú. Gbogbo àdúrà tá a fẹ́ ṣe fún yín, Ọlọ́run á fàṣẹ sí i. Ọlọ́run ló ń gbé èèyàn sípò, kì í ṣòwò, kì í ṣoògùn, kì í ṣe gbajúmọ̀. Àwa ọba mọ̀ bẹ́ẹ̀ dúró ní bólúkúlùkù wa ṣe dé àyè tá a wà. Àwọn la mọ̀ wípé Ọlọ́run fúnra ara ẹ̀ ló ń gbé èèyàn sípò. Lénìí, gbogbo àwa ọba Èkìtì, a bẹ̀ Olúwa Ọlọ́run Lódùmarè kó bá ràn yín lọ́wọ́. Gbogbo èyí dépò yìí, gbogbo èyí dépò president Nàìjíríà, Ọlọ́run á bá wa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á bá wa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á dúró tì yín. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ní gbogbo Nàìjíríà, gbogbo ayé á máa yọ̀ mọ́ yín ni. Wọ́n á máa yọ̀ mọ́ yín ni. Gbogbo ogun ọ̀tá, Ọlọ́run á bá yín ṣẹ́. Ogun ọ̀tá ilé, ogun ọ̀tá òde, Ọlọ́run á bá yín ṣẹ́. Gbogbo àwọn tó gbẹ́sẹ̀ yín, Ọlọ́run á já wọn bọ́.
This is Ekiti. Jagaban is just coming in. Ibi ti dàrú o. Yeah. Ẹ máa wòran o. Èkìtì ti dáná. Ah. Mọ́tò, mọ́tò, mọ́tò wà wájú o. Mọ́tò wà wájú o. Mọ́tò wà wájú o. Mọ́tò wà wájú o. Jagunjagun ló ń bọ̀, ó yá. Yálà yà wọn.
Tá a fẹ́ dì yìí, ìbò yín ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìbò oríire ni, ìbò tẹ́ ẹ máa fi gbára yín sílẹ̀ ni. Àṣẹ mọ̀ tó bá jẹ́ nǹkan tẹ́mi máa jẹ, ẹni máa mú, ojú máa fi rìn, gbogbo ẹ̀ lọ́lọ́run ti pèsè. Bọ̀dà àwọn ọmọ tí ò ríṣẹ́ pọ̀, wọ́n dẹ̀ jáde léèwé. Tó bá jẹ́ ìwé, Èkìtì á kà ẹ́ mọ́. Èkìtì ń ka pàṣà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.